A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Mínísítà ìlú Àbújá Nyesom Wike ti bu ẹnu àtẹ́ lu àwọn tó ń ti ààrẹ ìjẹta Goodluck Jonathan kí ó bá wọn díje du ipò ààrẹ ọdún 2027. Alẹ́ àná ni Wike sọ èyí nígbà tí ó fi ara hàn gẹ́gẹ́ bí àlejò lórí ètò ìṣèlú lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels. Jonathan sin orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ láàárín ọdún 2010 sí 2015 lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) kí Muhammadu Buhari láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tó já àga gbà mọ́ nídìí ní ọdún 2015. Nínú oṣù kẹjọ ọdún yìí ni Gómìnà Bala Mohammed láti ìpínlẹ̀ Bauchi sọ wípé Jonathan wà lára àwọn tí PDP ń gbé yẹ̀wò láti díje du ipò ààrẹ ní ọdún 2027. Yàtọ̀ sí Mohammed, alága ẹgbẹ́ àwọn gómìnà PDP àti àwọn olóyè láàárín ẹgbẹ́ náà ti ṣe ìtanilólobó wípé ó ṣeéṣe kí Jonathan díje ní ọdún 2027. Ṣùgbọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ lálẹ́ àná, Wike tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní alábòsí làwọn tó ń wá kí Jonathan díje nítorí àwọn yìí kan náà ni wọ́n ba ìgbìyànjú rẹ̀ jẹ́ nígbà tí ó díje du ipò sáà kejì ní ọdún 2015. Wike ní ẹnikẹ́ni tí ó bá ní kí Jonathan padà wá láti wáá ṣe sáà ẹyọ kan ń wá wàhálà ni, nítorí Jonathan tàbí ẹnikẹ́ni láti ẹkùn gúúsù pẹ̀lú awúrúju láti lo sáà kan jẹ́ aláìṣòtítọ́ ènìyàn tí ó ń wá ìṣubú ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè. Ọ̀rọ̀ Wike yìí ń wáyé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí PDP pín tíkẹ́ẹ̀tì ìdíje ààrẹ sí ẹkùn gúúsù síwájú ìdìbò gbogboògbò ọdún 2027. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọmọ ẹgbẹ́ PDP ní Wike, lábẹ́ ìṣèjọba APC Ààrẹ Bọ́lá Tinubu ló ti ń sìn. Ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti fi ẹ̀sùn kan Wike wípé ó ń gbẹ̀yìn bẹbọjẹ́ fún àǹfààní ìṣèjọba Tinubu, ṣùgbọ́n tí ó máa ń tẹnumọ́ wípé ti PDP lòún ń ṣe bí ó ti jẹ́jẹ̀ẹ́ láti má fi PDP sílẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Premium Times tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Kwara ti darí àwọn ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ NYSC kúrò ní ibi ìpàgọ́ wọn ní Yokpata, ìjọba ìbílẹ̀ Edu lọ sí iléèwé gbogbonìṣe tí ó wà ní ojúnà Jẹ̀bà Àtijọ́, Ìlọrin fún ìgbà díẹ̀. Alámòójútó àjọ NYSC ìpínlẹ̀, Ọ̀gbẹ́ni Joshua Onífádé ni ó sọ èyí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lánàá ní ìlú Ìlọrin. Onífádé ní ìpinnu yìí ṣe pàtàkì látàrí ìṣòro ààbò ní agbègbè ibi ìpàgọ́ wọn ní Yikpata, bí wọ́n ti gbóríyìn fún ìgbìyànjú gbogbo ìgbà ìjọba ìpínlẹ̀ àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò láti yanjú ìṣòro ààbò ní àwọn apá ibìkan ní ìpínlẹ̀. Àjọ NYSC ṣàlàyé wípé àwọn gbé ìgbésẹ̀ yìí láti mú ìbẹ̀rù kúrò, pàápàá jùlọ àwọn tí ó fẹ́ ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ fún ìgbà àkọ́kọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ agùnbánirọ̀. Iléeṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé ìpele tuntun fún ìgbaniwọlé yóò bẹ̀rẹ̀ ní Ọjọ́rú, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2025 jákèjádò orílẹ̀-èdè. Ẹgbẹ̀sán 1,800 ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ ni wọ́n ń retí láti kópa nínú ìsìnrú ìlú ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tí ó fi ilẹ̀ United Kingdom ṣebùgbé, Farouk Adékúnlé Adépọ̀jù ni a gbọ́ wípé àwọn aláṣẹ ilẹ̀ Bìrìtìkó fi ọwọ́ ṣìnkún òfin mú lẹ́yìn tí ìjọba United States tọpinpin rẹ̀ lórí ẹ̀sùn jìbìtì orí ẹ̀rọ ayélujára (wire fraud and computer fraud). Gẹ́gẹ́ bí abánirojọ́ US ṣe ṣàlàyé, Adépọ̀jù ráàyè wọ inú ímeèlì iléeṣẹ́ Pennsylvania Construction Company tó ń ṣiṣẹ́ fún ifásitì kan, ó ṣe àgbékalẹ̀ àdàmọ̀dì (fake account) láti fi díbọ́n bí ẹni wípé ó jẹ́ òṣìṣẹ́ wọn tó fi ríbi darí owó. Ẹ̀ka ìdájọ́ US sọ nínú àtẹ̀jáde tí wọ́n fi sí orí ẹ̀rọ alátagbà lánàá wípé Adépọ̀jù tí wọ́n mú ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2025 ni wọ́n ń retí kí wọ́n dá padà láti wáá kojú ẹ̀sùn oníkókó méje ní ilé-ẹjọ́ Pennsylvania. US ṣe ẹ̀sùn wípé láàárín oṣù kẹta sí oṣù kẹrin ọdún 2023, Adépọ̀jù ríbi wọ inú kọ̀ǹpútà iléeṣẹ́ construction tí ó fi Ríbi wọ́ owó tí ó tó £235,266, tí ó túmọ̀ sí ₦363 million. Wọn kò tí ì rí owó yìí gbà padà. Adelé agbẹjọ́rò ìjọba US Troy Rivetti ní wọ́n fi ẹ̀sùn kan Adépọ̀jù wípé ó lo ẹ̀rọ ìgbàlódé alágbára (sophisticated cyber means) láti fi wọ́ owó nínú àpò ìkówósí iléeṣẹ́ kí ọwọ́ tóó bá a ní ilẹ̀ United Kingdom látàrí àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì láti jọ pawọ́pọ̀ gbógun ti ìwà ọ̀daràn pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn agbófinró. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn alátìlẹyìn gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ni wọ́n kóra jọ lánàá sí ẹnu àbáwọlé ilé ìjọba láti kí i káàbọ̀ padà láì mọ̀ wípé Fubara ti ń mórí lé ilẹ̀ òkèèrè lákòókò tí wọ́n ń lu ìlù àti orin níwájú ilé ìjọba ìlú Port Harcourt. Fubara àti àwọn aṣòfin ilé ìgbìmọ̀ ní Ààrẹ Bọ́lá Tinubu fún láǹfààní àti padà sẹ́nu iṣẹ́ lẹ́yìn tí ó wọ́gi lé ìkéde ìlú ò fararọ lóru Ọjọ́rú. Pẹ̀lú ìrètí ni àwọn alátìlẹyìn rẹ̀ fi kóra jọ sí ilé ìjọba láti aago 6 ìdájí láì fi ojú gánní Fubara. Bẹ́ẹ̀ ni wọn kò rí ẹni ta wọ́n lólobó ibi Fubara gbà títí di ìgbà tí Mínísítà ìlú Àbújá Nyesom Wike tó wáá ṣàlàyé níbi ìkéde orí ẹ̀rọ amóhùnmáwòrán wípé Fubara ti gbéra láti òwúrọ̀ àná fún ìsinmi ní ilẹ̀ Europe. Ṣùgbọ́n ìpàdé wáyé láàrin àwọn aṣòfin ní ilé ìgbìmọ̀ pẹ̀lú adarí ilé Martins Amaewhule tí ó darí ìgbìmọ̀ láti ṣe àpẹẹrẹ wípé iṣẹ́ ti bẹ̀rẹ̀. Wike fi dá ará ìlú lójú wípé àlàáfíà ti padà sí ìpínlẹ̀ bí ó ti ní òun bá Fubara sọ̀rọ̀ ní Ọjọ́rú kí ààrẹ tó wọ́gi lé ìkéde ìlú ò fararọ. Nígbà tí wọ́n béèrè bóyá òun ni ó pe Fubara tàbí Fubara ni ó pè é, ó ní èyí kò ṣe pàtàkì. Kókó ibẹ̀ ni wípé àlàáfíà ti padà sílùú. Wike fi kún un wípé òun ti dáríjì Fubara, kò sí ìjà mọ́ láàrin wọn. Bí ó ti bu ẹnu àtẹ́ lu àwọn tí wọ́n ṣe lòdì sí àlàáfíà ìpínlẹ̀, ó ní ohun kan ṣoṣo tí wọ́n fẹ́ ni láti dá rúgúdù sílẹ̀. Nígbà tí ó tún di òwúrọ̀ yìí ni àwọn alátìlẹyìn Fubara tún kóra jọ sí pápákọ̀ òfurufú Port Harcourt ní Omagwa láti retí Gómìnà Fubara tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá padà. Lára àwọn tí wọ́n ń retí àti gba àlejò Fubara la ti rí àwọn ọmọ ẹgbẹ́ ẹbí òṣèlú tí wọ́n túká tí wọ́n ń pè ní Simplified Movement, Mayor ìlú Port Harcourt tí wọ́n júwe ilé fún Ichemati Ezebunwo aka Sugar Mayor àti ẹgbẹ́ obìnrin aládùúrà náà wà lára àwọn tó ń dúró níbi ìgbọ́kọ̀sí ní pápákọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti fi ọwọ́ ṣìnkún òfin mú adarí àjọ NURTW ní Lagos Island, Shamsedeen Ọládìtì tí gbogbo ènìyàn mọ̀ sí Chameleon, lórí ẹ̀sùn ìfìyàjẹni àti ìṣekúpa. Gẹ́gẹ́ bí àlàyé ọlọ́pàá, ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn ní Pàǹtí, Yábà ni wọ́n tọ́jú Chameleon, ẹni ọdún 65 sí bí ìwádìí ṣe ń tẹ̀síwájú. Ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún 2025 láàrin aago 3 ọ̀sán ni a gbọ́ wípé Ọládìtì ṣe ìkọlù sí dispatch rider kan ní Lagos Island tí ó dé Akoto, tí ó sì fi ẹ̀ṣẹ́ dárà sí i lára. Wọ́n gbé ọ̀gbẹ́ni yìí dìgbàdìgbà re ilé-ìwòsàn pẹ̀lú oxygen bí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọlọ́pàá tún ṣe ẹ̀sùn wípé wọ́n tọpinpin Ọládìtì dé ìṣẹ̀lẹ̀ kan tí ó wáyé síwájú àkókò yìí níbi tí Ọládìtì ti fi òrùka gbá ẹnìkan lórí àti ojú fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí onítọ̀hún sì gbabẹ̀ dèrò ọ̀run pẹ̀lú gbogbo ìgbìyànjú dókítà. Ikú ẹni yìí ni ó fa ìfẹ̀hónúhàn ní ọ́fíìsì Ọládìtì ní ọjà Sangrus níbi tí àwọn olùfẹ̀hónúhàn ti dáná sun ọkọ̀ alùpùpù rẹ̀ méjèèjì. Èyí ló wáá dá rògbòdìyàn sílẹ̀ ní agbègbè. Fúnra Kọmíṣánná Ọlọ́pàá Ọlọ́rundáre Jimoh ni ó darí ikọ̀ lọ ibi ìṣẹ̀lẹ̀ láti mú kí àlàáfíà jọba bí ó ti fi dá wọn lójú wípé àfúrásì ti wà ní àkàtà wọn yóò fi ojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí.
Ajìjàǹgbara Charles Oputa tí gbogbo ènìyàn mọ̀ sí Charly Boy ti ṣe àfihàn bí olùdíje du ipò ààrẹ láti ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi ṣe fi ìgbà kan rí ṣe àbẹ̀wò òjijì sí i pẹ̀lú báàgì Ghana Must Go tí ohun tí ènìyàn kò lérò kún inú rẹ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ní Charly Boy ti ṣàlàyé wípé Obi pè é lórí aago láàárín aago 1 òru láti béèrè fún àbẹ̀wò láàárín aago 5:30 sí 6 lòun bá wí fún un wípé ṣé ó fẹ́ẹ́ ṣe ìdáwọ́kọ̀ fún eré ìdárayá òwúrọ̀ òun ní early morning exercise, lòun bá kúkú ní ó dáa, kò sí ohun tí òun kò lè ṣe fún ààrẹ. Ká tóó wí ká tóó fọ̀, Obi ti dé ní déédé agogo 6 kù ìṣẹ́jú 15 kò sí African Time. Ó jẹ́ ẹní ń sọ̀rọ̀ tí wọ́n sì ń bá a bẹ́ẹ̀. Charly Boy ní bí òun ṣe dé ìsàlẹ̀ láti wáá pàdé rẹ̀ lòun bá a pẹ̀lú báàgì Ghana Must Go ńlá lẹ́nu ọ̀nà àbáwọlé sí yàrá ìgbàlejò. Lòun bá ń wò ó wípé kí ni ó lè wà nínú báàgì yìí. Ó fẹ́ẹ̀ tó wákàtí 2 tí wọ́n fi ń jíròrò lórí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà àti ẹbí. Lẹ́yìn tí Obi lọ tán lòun bá yọjú wo inú báàgì, sí ìyàlẹ́nu ni ó rí i wípé ìpápánu ilé wa ni ó kún inú rẹ̀. Nínú báàgì yìí ní ìgò ẹ̀pà yíyan mẹ́ta wà, ọ̀pọ̀lọpọ̀ ataare, obì, ìbẹ́pẹ, ọsàn, àgàrà, máńgò, ọ̀gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni Obi kó jọ sínú báàgì. Lòun bá ṣubú lulẹ̀ yakata pẹ̀lú ẹ̀rín. Charly Boy ní òun pe Obi láti fi ìmoore rẹ̀ hàn ni Obi bá dá a lóhùn wípé ẹ̀gbọ́n mi, òun kò lè fún yín ní owó ṣùgbọ́n òun lè fún yín ní àwọn nǹkan wọ̀nyí. Ó ní ọwọ́ ara òun lòún fi ṣà wọ́n. Ní Charly Boy bá ní irú ará oko wo rèé tí ọgbọ́n orí rẹ̀ kọjá sísọ, ló bá pe Obi ní òkùtè ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ rẹ̀. Ajìjàǹgbara yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé àrà tí Obi dá yìí dùn mọ́ ọn dé ìdodo ju owó lọ. Ó rán an létí wípé ayé ò le tó bí a ti rò ó. Ó ní obì àti orógbó tí Obi fi ta òun lọ́rẹ ni ó dùn mọ́ òun nínú jù lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.